Hi guys, welcome back to Mama SOJ vlog. How you guys doing? If you are new here, you are welcome. And if you are returning subscriber, God bless you as you always come back to watch my video. My people, no be small thing o. Ooni of Ife don land for another gbege again, my people, no be small thing o. My people, one of the Yoruba agitators don finally come outside to come fire back, to come talk about Ooni of Ife. Say Ooni of Ife never come outside to come address the way they take arrest innocent Yoruba agitators wey be say dem dey Sunday Igboho house, wey be say dem don spend more than one month for under DSS custody, even when the court order the DSS to release them, wey be say these people don already meet up with their bail condition, and dem no still release them. Ooni of Ife, the Yoruba Oba, silent about this matter. But the same Ooni of Ife dey attend Buhari son wedding, wey be say e come attend Buhari son wedding, e go Buhari son wedding wey dey arrest Sunday Igboho. No, none of the Yoruba Obas even do as if say Sunday Igboho dey fight for Yoruba people. Dem come be like if dem do as if say Sunday Igboho, whether na something wey be say e dey straight, something bad na e do before dem arrest the people wey dey im house. And a lot of Yoruba agitators say dem really dey shock for Ooni of Ife to talk say e wan go for this wedding, Buhari son wedding, wey e know say na Buhari na im order this DSS people make dem go arrest the Yoruba people. Wey be say the Ooni of Ife come still decided to talk say e wan attend Buhari son wedding, say make Ooni of Ife sef make e check am. Say Ooni of Ife na king na e be for Yoruba people, for Yoruba land, no be king for only himself or for Fulani people. E say if Ooni of Ife come decided to attend wedding, Buhari wedding, for all this kind thing wey dey happen, wey judge even still run leave case, wey dem no know where judge dey, no, dem no even give date, say na this date like this o, na im judge go come back o. Everywhere dey confused after the people don pay money, don see guarantor wey stand for dem, say after dem say make dem go bring two two guarantor come, wey dem don already see the guarantor wey stand for dem, still dem no still return dem. So after that kind of thing dey happen for Yoruba people, na Ooni of Ife come decided to talk say, okay, the people wey dey go against the Yoruba people, wey dey cause Yoruba people pain, na im Ooni of Ife wan go dey celebrate with. My people, make I leave for una, make una hear from one of the Yoruba agitator mouth wetin she talk about Ooni of Ife, why Ooni of Ife attend Buhari son wedding, my people. My people, make I leave una, make una watch the video, and make una no forget to let me know wetin una think for the comment section, my people.
Nígbò jẹ́ pé gbogbo owó tẹ̀ ń pa, àpò tiyín ló ń bọ́ sí. Bámúbámú ni mo yó, ẹ̀yin ò mọ̀ pé bí ń pọmọ ẹnì kọ̀ọ̀kan. Mo post Ọ̀jájá lénìí, àwọn ọba yín, mo rí i pé àwọn kan ti ya wèrè, wọ́n sán lórí. Tí n bá sọ fún ẹ pé nígbà tí mo rí i, kódà ẹni tí mo rò tí mi ò ní sọ síta, ojú gbà mí tì. Ẹni tó pera rẹ̀ ní àgbà Yorùbá, tó lóun sọ̀rọ̀ nípa Yorùbá, tó ń lọ bí ráyè kiri, tó pera ẹ̀ ní àgbàlagbà, tó ń pè táwa ń pè ní bàbá, òun náà máa lọ bẹ, ṣùgbọ́n kò gbé fọ́tò ẹ̀ síta. Òun náà máa lọ bí kíní Buhari, wọ́n máa invite ẹ̀, òun náà máa tẹ̀lé àwọn ọba lọ. Gbogbo bẹ́ẹ̀ ṣe ń yó sólà wá yọgbọ̀, ǹjọ́ yẹ kó rí bẹ́ẹ̀? Under one Nigeria, ẹ̀ẹ́dẹ̀ bọ́ta, ẹ̀ mọ̀ sọ pé kán free Sunday Igboho, ẹ̀ bẹ́ẹ̀ sì káwọ́ kórè, bẹ́ẹ̀ sì sọwọ́ náà rè. Mo mọ bẹ́ẹ̀ sì máa ń ṣe interview yín, wọ́n bá pè yín, bẹ́ẹ̀ sì máa ń ṣe náà rè, bẹ́ẹ̀ sì máa ń ṣe náà rè tẹ́ ẹ̀ mọ̀ sọ̀rọ̀. Àgbàlagbà, ẹ̀dẹ̀ pera yín ní ọ̀dàlẹ̀ nìyí. Tán bá wá ọ̀dàlẹ̀ láyé, ẹ̀yin nìkan lọ mú, ṣùgbọ́n Ọlọ́run á bi gbogbo yín léèrè. Mo post Ọ̀jájá lẹ́nìí, kí díẹ̀ ni mo post wọn sí, kìkú ṣe pé mo wá bú wọn. Èmi kàn sọ fún wọn ní tí mo kàn kọ síbẹ̀ ni pé bàbá wa Ọ̀jájá o, ẹ kú ìnáwó ìyàwó o, ẹ̀yìn ìyàwó mẹ́ni o, kódà yóò mọ lẹ́lẹ́ o, lágbára Ọlọ́run Elédùmarè o. Ìyẹ̀gbéyàwó tẹ́ ẹ lọ sí èyí o, tán interview yín sí yìí o, àjàtúkà ni àgbá àárín o, wọn ó jàjàtúkà ni o, èdè wọn ò ní yéra wọn o, àfi tí wọ́n bá free àwọn ọmọ wa. Tí wọ́n bá free wọn, wọn ò ní gbọ́ tara wọn yé o, torí inú àwọn tó ní ó dùn, inú tiwọn náà ò ní dùn. Ní tí mo sọ nù, ń sọ jù bẹ́ẹ̀ lọ. Mo kàn ra post ni pé ẹ dákun, ẹ bá wa fi, mo dẹ̀ ní bàbá wa Ọ̀jájá, ẹ bá wa free àwọn ọmọ wa o. N tán fi tí Buhari fi lè invite yín, Ọọ̀ni Ifẹ̀, gbogbo ẹ̀yin lórí ládéládé tẹ́ lọ sí ibẹ̀, Gbogbo ẹ̀yin lọ́balọ́ba tẹ́ ẹ lọ sí ibi tí ọmọ Buhari ti ṣe ìgbéyàwó, lóòótọ́ kò sẹ́ni tó lè ní pé kẹ́ ẹ má lọ tán bá invite yín. A lè sọ pé kẹ́ ẹ má jáde torí wípé under one Nigeria lẹ́wà. A lè sọ pé tán bá pè yín kẹ́ wá ní no, èmi ò lọ. Ṣùgbọ́n orí adé ni yín. Ojú gbà mí tì fún ẹ̀yin ọba. Wọ́n invite ẹ̀yin odidi orí adé, Ọọ̀ni Ifẹ̀ Ògúnwùsì, odidi ọba aládé, wọ́n invite yín síbi ìgbéyàwó lásánlàsán. Kò kí ṣe pé nǹkan ìlú ni wọ́n ń ṣe, ìgbéyàwó ni. Ẹ lè rán aṣojú lọ pẹ̀lú ọ̀pá àṣẹ lọ́wọ́ kí wọ́n lọ ṣáájú yín lọ, torí wípé ọmọ tiyín, ìlú tiyín ń gbóná, ìlú òtòrò, Nàìjíríà òtòrò. Kí ní ìdùnnú ìgbéyàwó tẹ̀ ń ṣe fún ọmọ? Buhari ń ṣègbéyàwó fún ọmọ, wọ́n ń kidnap ní territory ẹ̀ everyday. Wọ́n ń kidnap àwọn tó dẹ̀ ń kidnap, kò ever láyé arrest wọn for a day. Kó gbé Gumi, kó arrest ẹ̀. Wọ́n mọ ibi táwọn bandits wà. Definitely, ọ̀rọ̀ tí Gumi sọ wípé ẹ̀yin royal king, ẹjọ́ máa ń lọ gbára, ẹjọ́ máa ń lọ ṣe negotiate nínú gbóni. Ṣé bẹ́ẹ̀ gbọ́n tí Gumi sọ? Ó ní gbogbo àwọn ọba, ó ní àwọn royal majesty, àwọn royal king, àwọn chief of staff, gbogbo wọn, security force, DSS, ó láwọn jọ ń lọ sínú igbó ni lọ bá wọn Gumi àbí àwọn Taliban wọn nínú igbó. Tẹ́ ẹ ti rántí nígbà tán tún kọ́lé fún wọn nínú igbó, wọ́n kọ́lé fún àwọn Boko Haram yìí nínú igbó. Tẹ́ ẹ bá rántí nígbà náà, mo máa padà lọ wá kinní yẹn wá, fọ́tò yẹn tó jẹ́ pé ẹ kọ́lé fún wọn sínú igbó. Tán sọ fún yín pé páànù tuntun báyìí náà ti gba àwọn àdúgbò kan tán wá ń kọ́lé fún wọn. Lèmi tiẹ̀ sọ fún yín pé bàbá wọ Ọ̀jájá ò, torí wípé ẹ tiẹ̀ lọ́bẹ̀ o, èyí tẹ́ fi lọ́bẹ̀, ẹ dákun, ẹ yá bá wa sọ fún ẹ Buhari o, kó jọ o, ìṣètì tó yẹ pé ó invite yín, ṣùgbọ́n tó yẹ pé ẹ lè rán ọ̀túnba tàbí òṣì tàbí àwọn agbọ́pá àṣẹ kẹ́ ẹ rán lọ síbẹ̀ kan lọ ṣaṣojú ẹ̀yin ọba. Ṣùgbọ́n nígbà tá a ti rẹ́yìn ọba náà tẹ́ ti doníjẹ, tó yẹ pé ọba náà ti ń jẹun níta, tẹ́yìn ọba náà ti ń bá wọn bu ọwọ́, ti ń bá wọn bu, torí mo mọ̀ pé máa bu òkèlè odidi wọn èrè nu ọba ń ta. Ní ayé àtijọ́, orí adé ò kì í rìn kiri. Ọ̀jájá, lóòótọ́ ọmọ kékeré ni yín. Gbogbo ẹ̀yin ládéládé yẹn, bàbá lọ́yọ̀ọ́, gbogbo yín pátá, wọn èrò orí adé níta. Wọn orí adé ò kì í lọ síbi ìnáwó anyhow. Orí adé ò kì í rìn káàkiri. Ṣùgbọ́n ẹ̀yin fi orí adé wọ́lẹ̀. Báwo nílùú ó sì wá tòrò? Ṣẹ́yìn ò mọ̀ wípé torí pé ẹ ti ṣẹ̀ sí orí adé tẹ̀yìn gangan délé rí, ẹ ti tàpá sí orí adé àti àpèrè tẹ̀yìn gan jókòó lé lórí orí àpèrè? Kí ló dé torí fi ń fọ́ mi látàárọ̀? Ọ̀rọ̀ yẹn kàn sú mi nígbà mo rí fọ́tò pé àwọn ọba wa tó lọ síbi tí Buhari tún ti ń ṣègbéyàwó fọmọ. Kí wá nídùnnú àwọn ọba yìí nígbà tí gbogbo àdúgbò yín ń gbóná, tí àdúgbò yín korò, ibi ìgbéyàwó, ibi ìnáwó, ọba wa ń jẹun níta, kò sí ọ̀wọ̀ fún ọba. Sẹ́yìn lè máa ṣègbéyàwó fọmọ kí Buhari wá síbẹ̀, kẹ́ ẹ̀ invite Buhari kó wá? Kò ní wá. Kàkà bẹ́ẹ̀, ó lè rán Ọ̀ṣínbàjò wá. Nígbà tẹ́yìn ọba láṣẹ lẹ́nu tí Buhari fi lè pè yín pé kẹ́ ẹ wá síbi ìgbéyàwó ọmọ, ṣùgbọ́n ẹ̀yin ò wá ní àṣẹ láti sọ fún ọba pé ókè o, àwọn ọmọ tó tiẹ̀ wá ń bẹ̀ o, ẹ bá wa fi ẹ bá wa release àwọn ọmọ yẹn, á fi wọ́n sọ́dọ̀ wa, á mọ̀ bá wọn sọ̀rọ̀. Ṣùgbọ́n ó fi wá yé gbogbo aráyé, mo sọ ni pẹ̀lú májẹ̀mú Ọlọ́run tó dá mi sáyé, Ọ̀jájá, gbogbo yín pátá lẹ mọ̀ nípa tó ṣẹlẹ̀ ní Olóyè Sunday Igboho. Gbogbo yín pátá wípé n ló máa ń dùn mí tí mo bá ń sọ ọ̀rọ̀, tí àwọn èèyàn bá ń sọ fún mi pé ọ̀rọ̀ tí mò ń sọ ò ní làákàyè. Ó máa ń jẹ́ kí n ríra mi pé ṣé mi ò mọ tí mò ń sọ ni? Ṣé Ọlọ́run kọ́ ló ń sọ̀rọ̀ fún mi ni? Àbí ṣé mi ni mò ń bára mi sọ̀rọ̀ ni? Ọlọ́run ló ń fún èmi lọ́rọ̀, èmi kọ́ ni mò ń sọ̀rọ̀ fúnra mi. So o ti bá mi like ẹ̀, ọ bá mi share rẹ̀ síta, ó ń bí ọ nínú, bá ń share rẹ̀, ó ń bí ọ nínú. Jẹ́ kó kan àwọn ọba yín létí, jẹ́ kí àwọn ọba yín mọ̀ wípé ìwà tí wọ́n ń wù òkú díẹ̀ káàtó.
Torí wípé kì í sáwọn ẹbí yín, àwọn ọmọ yẹn ń dà yín láàmú, kò jẹ́ kẹ́ ẹ rí wọ́n Nàìjíríà gbà. Ẹ wo ohun tó ṣẹlẹ̀ ní Taliban, tí táwọn Taliban ṣe fún Afghanistan. Ẹ wo ohun tó ṣẹlẹ̀ ní Afghanistan. Ó jẹ́ kí n jókòó láti òru, mo rí òrírí ayé, mo kọ́gbọ́n ní ilé ayé tí mo wà yìí. Ah, lẹ́nu oṣù tó lọ sí oṣù tí mo wà yìí, mo kó ẹ̀wọ̀n ẹ̀kọ́ kan. Mo gbé báírò ni, bígbà téèyàn bá gbé ìwé mi nù, mo gbé ìwé, a dẹ̀ ń sọ sí mi ní orí, mo dẹ̀ ń kọ́lẹ̀ bígbà tán bá ń lecture èèyàn. Mo wá ń gba lecture láti inú ẹ̀mí, mo wá ń ké ẹ̀sùn. Ẹ̀mọ́ kéèyàn máa sun ẹkún àsun sínú, bẹ́ẹ̀ ni orí dẹ̀ ń fọ́ mi tí náà. Wàláì, mo lọ sáré lọ ra oògùn ni, oògùn ni mo sáré lọ rà. Bẹ́ẹ̀ ojú yẹn ń ro mí léraléra, gbogbo bíbà ẹ̀ ó ń fọ́ mi, ibi ó ń fọ́ mi. Kí ló fà á? Nígbà tí mo rí i pé mo ti sí orílẹ̀-èdè yà, ah, mi ò tún wá sí orílẹ̀-èdè yàn, mi ì sì lúyà o, mo ṣí olórí yàn àti ọba àti ìjòyè. Kí lẹ fẹ́ gbà? Gbogbo bí wọ́n ṣe sọ pé àwọn ò ní fi àwọn ọmọ yẹn sílẹ̀, èmi sọ fún yín níjò ní ẹni kí n gbẹnu mi sọ̀hún. Tí n bá fẹ́ fún yín ní information, ẹ ní ẹnu mi yọ ọ́ lẹ̀. Tí n bá fẹ́ sọ̀rọ̀ fún yín, ẹ ní kí n gbẹnu sọ̀hún, ẹ ní a ti ń bú ọba, ẹ là ń bú ìjòyè, ẹ là mọ̀rọ̀ sọ àlẹ́kọ̀ọ́. Àwọn ọmọ tí ò lẹ́kọ̀ọ́ ni wá. Ẹ bẹ̀rẹ̀ sí ní máa dẹ́jọ́ wálẹ̀ nínú gúrùpù. Ń ló mú mi gbé obìnrin olórí burúkú tó ń pè ní ọdí adé ọládé dàbí kí ló kọ rẹ tó ń rojọ́ mi níjó ni, àtẹ̀yìn yóò sì tẹ̀ máa rojọ́ mi kiri nínú gúrùpù yìí. Ẹ ṣe ti wá rí ilé ayé àwọn ọba yín níta? Ó dùn mí, omi bọ́ lójú mi pé ṣé kìí ṣe àwọn ọba wa ni? Ọba wọ́n invite ọba, odidi orí adé, ó wá dìde kúrò nínú ààfin. Wọ́n lórí adé ò kìí sun ìta. Ọba wa dìpọ̀ lọ. Mo mọ̀ pé jọ́tẹ̀ ẹ lọ yẹ kọ́ lẹ máa padà o, ẹ máa sùn sí hòtẹ́ẹ̀lì. Àwọn ará yín tẹ́ ẹ jọ lọ náà tán pé àwọn ọlọ́mọ Yorùbá, ará hòtẹ́ẹ̀lì tí wọ́n sùn sí tán bẹ̀rẹ̀ sí ní ṣe dírámà fún wa ń ta. Ará hòtẹ́ẹ̀lì tán sùn sí, báwọn náà ń pretend, fọ́tò yín náà máa jáde fẹ́ẹ́ rí sùn. Ẹ mọ̀ rántí, ẹ̀yin rò wípé ẹ lè kò sí tó pamọ́ lójú Ọlọ́run alààyè. Ta lẹ fẹ́ máa tàn? Ta lẹ fẹ́ máa tàn? Odidi orí adé, ẹ̀yin ọba tó yẹ kí wọ́n fún yín ní ọ̀wọ̀, tó yẹ kí wọ́n fi ọ̀wọ̀ fún yín. Ìjọ́ wo lẹ̀yin ń ṣègbéyàwó tí àwọn ọba wọn ní Kánò tó ń wá, ọba wọn ní Kaduna, tí gbogbo wọn kóra wọn wá sí ilẹ̀ Yorùbá, táwọn bá yín ṣègbéyàwó fọ́mọ? Ìgbà tí bàbá lọ́yọ̀ọ́ gan ṣègbéyàwó gan, ṣé ẹ rí wọn bẹ́ẹ̀? Ẹ rí pé ẹ níṣẹ́ àgbà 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 tí ò dáná ní gbogbo yín. Ẹ wá ń fi wá ṣẹ̀sìn ká. Ṣé àwọn ọmọ yẹn, àṣẹ tí Buhari lò fún yín láti wá kì í ṣe by force, ẹ̀yin ò wá lè fi àṣẹ yẹn àti bí ẹ ṣe jọ wà, inflex tẹ́ ṣe jọ wà, inflex yẹn kẹ́ ẹ lò ó pé láti sọ fún Buhari wípé, "Ah, ẹ bá wa fà àwọn ọmọ yìí sílẹ̀. Ẹ mọ̀ pé àwọn ọmọdé náà ni, àwa náà ní tá a fà. Ẹ mọ̀ pé tá a bá rí pé ìlú ṣe àwọn tó ń dà wá láàmú náà ni, àwọn tó jẹ́ kidnapper yìí náà ló jẹ́ káwọn ọmọ yìí náà máa bínú, ló jẹ́ ká máa bínú. Á bá wọn sọ̀rọ̀ pé kán máa ṣe nǹkan tán ṣe. Ẹ fi wọ́n lẹ̀, ẹ jẹ́ kán máa bọ̀ nílé, torí pọ́n níyàwó wọn lọ́mọ, ẹ jẹ́ kán wá tọ́jú ara wọn." Ẹ lè lo àṣẹ yẹn. Àwọn òpònú akíndánidání olórí burúkú máa ń ṣàǹfààní aláyébàjẹ́ kan wá ń sọ fẹ́mi wípé ọ̀rọ̀ tèmi sọ̀rọ̀ kò ní yẹrí. Kì í ṣe pàtì sọ̀rọ̀ sí yín kọ́ ni problem. Èmi ò gbóná wojú wúṣe. Ẹ bá pariwo látòní dọ̀túnla, tẹ́ni ọmọ ológun ọ̀ràn anybody, I don't care whether you like it or not. Yorùbá máa dúró. Bó bá wù yín, ẹ̀sùn wọn jẹ. Tó bá wù yín, ẹ máa wá wọn ká. Ní tó bá wù yín ní kẹ́ ẹ fi wọn sí. Ṣùgbọ́n Ọ̀jájá àti gbogbo ẹ̀yin ọba tẹ́ ẹ lọ síbẹ̀ yẹn, tí ẹ bá gbìyànjú àti free àwọn ọmọ yẹn, ẹ rí dán. Threat kọ́ ò ní threat yín o. Èmi Tẹ́ni ọmọ ológo orí ìkànnì tí ń wá rí, tẹ́ mọ̀ jẹ breakfast, lẹ́ẹ̀ mọ̀ jẹ dinner, kódà lunch yín kò ní gbẹ̀yìn. Mo wá ń retí babaláku ẹni yálàjà fún yálàjà anybody tó máa challenge mi pé mo ṣe sọ̀rọ̀ sí yín. Now, Ó fi jẹ́ kí gbogbo hàn gédé gbangba gbangba pé àṣẹ wà lẹ́nu yín láti lè bá Buhari sọ̀rọ̀. Ẹ̀yin fúnra yín lẹ̀ ń ba ìlú jẹ́, ẹ̀yin lẹ̀ ń da ìlú rú fúnra yín. Ẹ̀yin ọba yìí, ẹ̀yin gangan lẹ̀ ń da ìlú rú. Ẹ̀yin gangan gan lẹ̀ ń rán àwọn DSS kí wọ́n lọ sílé olóyè kan lọ kó àwọn ọmọ. Ọwọ́ ẹ̀yin ọba yìí, ẹ̀yin lẹ pa àwọn ènìyàn méjì. Gbogbo yẹn pátá, mi ò yọ kankan lẹ́nu ẹ̀yin ọba ládéládé. Gbogbo yẹn pátá n tó fi lè mú yín, wọ́n invite yín, ẹ dẹ̀ kúrò lórí odidi ọba, ẹ kúrò nínú ààfin, ẹ gba abẹ yẹn lọ, ẹ lọ ṣègbéyàwó ọmọ, ọmọ tí ò lálùbáríkà lára, ọmọ òfò, ọmọ àdánù, ọmọ òfò. Iṣẹ́ kí ni Yusuf ṣe? Iṣẹ́ kí ni Yusuf ṣe? Àwọn ọmọ olómọ kan graduate tí ìyá àti bàbá wọn jẹ ìyà lé wọn lórí. Àìsùn ọ̀sán àtòru ni òbí mi fi tọ́ ọmọ rẹ̀ nínú ebi. Ọmọ mi ń ṣe olóṣó. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín, wọ́n ń ṣe olóṣó láti fi lè tọ́ra wọn níléèwé. Wọ́n wá parí iléèwé tán, ẹ bà ọjọ́ ọ̀la àwọn ọmọ jẹ́. Kò sí iṣẹ́, kò sí nǹkan kan. Àwọn disable mi wà tí wọ́n wọra wọn pé àwọn òkúkú pé disable làwọn, àwọn ò lápá, àwọn ò lẹ́sẹ̀. Still náà wọ́n tún ń tọ́ra wọn níléèwé. Wọ́n á gba bára ìmí àṣẹ kọ̀ǹdọ́tọ̀, á gán mọ́tò, á ní kóun tó fi lè tọ́ra wọn níléèwé. Ní disable tó yẹ kẹ́ ẹ provide àwọn owó fún, kẹ́ ẹ máa fún wọn lówó àtóúnjẹ. Àwọn ènìyàn yìí tún gbìyànjú, wọ́n tún wọ́n ṣe gbé disable tó abarapá tó wọn. Èmi ò lápá, ìmí ọ̀pá kan ló ní, ìmí ẹ̀ṣẹ̀ ó ti rọ pẹ̀lú orí kẹ̀kẹ́, ó tún ṣe kọ̀ǹdọ́tọ̀, ìmí tún ṣiṣẹ́ kárakára, ó fi ń tọ́ra rẹ̀ ní. A tún wá parí iléèwé tán náà, kò tún ní ṣiṣẹ́, kò tún ní sítùmọ̀ ń bẹ́ẹ̀. Ẹ̀yin ìjọba Nàìjíríà, ṣé bí wọ́n ṣe ń ṣe ilé ayé rè? Gbogbo yín wá mọ̀ọ́mọ̀ ra private jet sílẹ̀. Ẹ mọ̀ọ́mọ̀ ra, gbogbo ẹ̀yin ọba yẹn ra private jet sílẹ̀ in case tó bá dá gbáwú, ẹ fly. Afghanistan, president Afghanistan, nígbà tí Afghanistan dàrú, ó mú private jet yẹ pam, ó sá lọ sí Pakistan. Àwọn ọmọ ìlú sì ń gbóná, wọ́n ń pa wọ́n ní títì, wọ́n ń gé wọn ní títì. Eléyìí tó bá lọ, wọ́n ń flog mi ìlè, torí pé kò sí fídíò wọn kan tẹ́ ẹ máa rí tí wọ́n ní pààyàn bẹ́ẹ̀, mi ìlè máa ṣó ẹ̀. Wọ́n á gbé ìbọn sí orí àwọn èèyàn báyìí tán bá rẹ àwọn ọmọléèwé. Àánú ẹ̀yin abiyamọ yẹn ń ṣe mí, àánú ẹ̀yin abiyamọ ìdẹ́ ń ṣe mí. Ẹ̀yin tẹ́ ẹ pera yín ní màmá lọ́jà, bàbá lọ́jà, àánú yín sì ń ṣe mí. Mo ronú ikú tẹ́ ẹ kú. Ẹ̀yin actress, actor, gbogbo skin yín tó pupa yẹn, gbogbo ara yín tẹ́ ẹ bó tán yẹn, gbogbo òdì tẹ́ ẹ ń jù bàlàbàlà bòlòbòlò, tẹ́ ẹ jẹ́ pé TikTok yẹn ẹ sọ di iṣẹ́, Instagram ni. Ẹ̀yin òṣèré, a máa ti lọ dùn jù o. Kò síbi tẹ́ ẹ fly lọ. Nígbà táwọn ará Taliban bá ti bẹ̀rẹ̀ iṣẹ́ wọn, wọ́n ti win ní báyìí ní Afghanistan. Nàìjíríà ló kù ní number 2. Nàìjíríà ní number 2, ó ti wà ní list. Wọ́n ti already wà Nàìjíríà tó lọ ń gbérí Nàìjíríà. Bọ́n ṣe ń threat tó ní Nàìjíríà, tí wọ́n ń kidnap ní Nàìjíríà, bọ́n ṣe ń kidnap yìí tó, bí wọ́n ṣe.